Ẹ kú dédé wòyí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ dákun, ẹ̀yin èèyàn, ẹ má bínú, èmi ò ní lè máa kí wa lọ rẹpẹtẹ. Nǹkan tó ń ṣẹlẹ̀ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí Nàìjíríà kò dáa, kò dùn gbọ́ létí mọ́ rárá rárá. Ó dé bàyàn nínú jẹ́ yéye, ó bàyàn nínú jẹ́ yéye, torí pé ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ epo kò yé ẹnì kankan. Ìjọba ò dẹ̀ fẹ́ kó yé wa. Àánú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ṣe mí gan o, ṣùgbọ́n mo fẹ́ béèrè lọ́wọ́ wọn. Question tí mo fẹ́ béèrè ni pé, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ dákun torí Ọlọ́run, ṣé ẹ̀yin gangan gangan gan lẹ́ ń kọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni, àbí àwọn èèyàn ló ń fẹ́ sabotage ìjọba yín? Bí àwọn èèyàn bá wá, ẹ jẹ́ ká wá gbà pé àwọn èèyàn ni wọ́n fẹ́ sabotage ìjọba yín, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé? Ìgbà wo lẹ jáde tẹ́yìn náà wá bá wa sọ̀rọ̀? Ìgbà míì wà tẹ́tí ẹ máa bá wa sọ̀rọ̀, táwa náà máa pity yín pé, "Ah, ok, bàbá yìí ń ṣe ó dáadáa o, wọ́n dẹ̀ frustrate ẹ̀ ní o, wọ́n frustrate effort ẹ̀." Ìgbà wo lẹ́yìn gangan come out fún wa? Ẹ̀yin ò bá wa sọ nǹkan kan lórí ọ̀rọ̀ epo. Àwọn kí náà ń porúkọ ẹ̀, NNPC tẹ̀tún lẹ́gbẹ́ gbogbo nǹkan lé lọ́wọ́, wọn ò bá wa sọ nǹkan kan lórí ọ̀rọ̀ epo. Kò sí ẹnì kankan tó ń address wa lórí ọ̀rọ̀ epo. Ẹ dákun torí Ọlọ́run, nísìn ṣe mọ̀ pé àwọn sọ̀bọ̀, àwọn ìlú kéréje kéréje tí wọ́n wá, irú Ọ̀yọ́ State ń sìn, apart from Ìbàdàn, ẹ̀rọ àwọn kiri nǹkan kan, àwọn ìlú tó rògbà yíká yẹn, wọ́n ń ta epo ní 1,000 níbòmíì sìn, ₦1,000 per litre. Èyí tó tún wá worst jù ni pé lítà epo tó fẹ́ rà 1,000 yẹn, àwọn elépo yẹn wọ́n tún ti tamper pẹ̀lú manage wọn, kí ni manage wọn yẹn. Ìwọ, the only ìwọ tó lè mọ àṣírí wọn ni pé ìwọ tó bá mú keg 5 litre débẹ̀, tó bá mú keg 5 litres débẹ̀ tó fẹ́ repo ọ̀dọ́, tó bá mú keg 5 litres débẹ̀ tó fẹ́ repo, wọ́n á tiẹ̀ síbi kan tí o ò lè rí epo yẹn mẹ́sọ̀ láti lọ rà ń bẹ̀, nítorí pé bóyá wọ́n ń ta normal ń bẹ̀. But ìwọ tó bá jẹ́ pé inú mọ́tò ló fẹ́ rà sí, by the time tó bá ń ra bíi 30 litres epo, o lè mọ́ ti epo tó wọnú mọ́tò yẹn lè mọ́ ti pé 25, because wọ́n ti tamper pẹ̀lú engine yẹn, wọ́n ti tamper pẹ̀lú engine yẹn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ má jẹ́ kí Nàìjíríà ó túmọ̀ yín lórí. Àṣà jápa yẹn, àwọn èèyàn ń jápa mọ́ yín lórí o. Ọwọ́ àwọn èèyàn tó ti jápa lẹ́nu ìgbà tẹ́ ẹ dórí oyè yìí, Ọlọ́run ló mọ iye wọn o. Mo fẹ́ lè sọ pé lẹ́nu ìgbà tẹ́ ẹ̀yin ti dórí oyè sẹ́yìn pé nǹkan ti nira gan, tó ti nira bọ̀ látẹ̀yìn náà. So lẹ́nu ìgbà tẹ́ ẹ̀yin dórí oyè yìí ni mo fẹ́ sọ, àwọn èèyàn tó ti yapa, tó ti jápa, tó ti jápa yóò ti pọ̀ ju àwọn èèyàn tó ti jápa in the last 2-3 years kó tó di pẹ́yìn lórí ipò yẹn lọ. Wọ́n ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Now, ṣé kí ìlú túmọ̀ yín lórí ni, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Ṣé kí ìlú ó túmọ̀ yín lórí ni? Mo pe èmi àti sister mi kan sọ̀rọ̀. Sister mi yẹn wà ní London. Nǹkan tó ń fi yé mi ò dáa. Wọ́n sọ fún mi pé tí èèyàn bá wọ bọ́ọ̀sì ńsìn, pé n tó máa yà yín lẹ́nu jù ni pé ẹ lè má rí funfun mẹ́rin márùn nínú bọ́ọ̀sì yẹn, black ní gbogbo wọn. Black òun tó wá jẹ́ black from Africa, from Africa òun tó wá jẹ́ mostly from Nigeria. Wọ́n ní tẹ́ bá wọ bọ́ọ̀sì ní London ń sìn, pé tẹ́ bá wọ bọ́ọ̀sì, nínú bọ́ọ̀sì, ẹ máa gbọ́ tẹ́nà táwọn èèyàn máa rán Ìjẹ̀bú, ẹ máa gbọ́ tí wọ́n máa rán Ẹ̀gbá, ẹ máa gbọ́ tí wọ́n máa sọ Ìbàdàn nínú bọ́ọ̀sì nílùú òyìnbó, níbi táwọn èèyàn ti rọ́ wá. Ìlú London yẹn ti fún ó ti ṣe tẹ̀mọ̀ pé Amẹ́ríkà fẹ́ǹtì, Amẹ́ríkà sì lọ rẹpẹtẹ, Amẹ́ríkà sì lọ rẹpẹtẹ.
Bí mo ṣe ń sọ yìí náà, tẹ bá dé Amẹ́ríkà náà, tẹ bá dé àwọn African stores tá a ti máa ń lọ ra nǹkan, ẹ̀rù Ọlọ́run máa bà yín. Ẹ̀rù pínlẹ̀ Yorùbá la wà ní. Lẹ́yìn àwọn tó ń ta nǹkan yẹn tó ń jẹ́ òyìnbó àtàwọn òyìnbó kọ̀ọ̀kan tó bá wá ra nǹkan bẹ̀, ẹ̀rù Ọlọ́run ó bà yín pé black lè máa rí. Aṣíwájú, ẹ má jẹ́ kí ìlú ó túmọ̀ yín lórí. Ẹ má jẹ́ kí ìlú ó túmọ̀ yín lórí. Ibi tí ọ̀rọ̀ ìlú Nàìjíríà dé lénìí, ó ju kẹ́ ẹ máa dákẹ́ jẹ́ lọ. Ṣé ẹ mọ̀ pé àwa wà nínú àwọn èèyàn táwọn èèyàn ń bú lọ́wọ́lọ́wọ́ báyìí pé ẹ ṣe bí ọ̀rọ̀ táwọn èèyàn tiẹ̀ máa ń sọ sí wa ọ bad gan. Ṣe bẹ́yìn lọ́kàn, ṣe bẹ́yìn lọ́kàn, àwa náà ń sọ ṣe bẹ́yìn lọ́kàn fún ṣe bẹ́yìn náà lè gbọ́n débẹ̀. Ọdún èmi mọ̀ pé bá a bá gbé ẹ̀yìn débẹ̀, tó bá jẹ́ pẹ́lú mi nínú àwọn táwọn yòókù náà support yẹn ló débẹ̀, gbogbo wàhálà wàhálà tún lè le ju eléyìí lọ, torí kì í ṣẹni pé kò sẹ́nìkan tó dífá fún wọn wípé tí kì í bá ṣe Aṣíwájú Bọ́lá Ahmed tó ló wọlé as the president of this country, pé ìlú máa tùbà máa tún ṣe. Kò sí babaláwo kan tó dífá fún wọn. Ìdílé ifá táwọn pásítọ̀ ń dá ní ifá ẹ̀sìn, ifá religion, ifá religious, pé ok, àwọn méjèèjì ṣe máa jẹ́ Muslim, ó ṣe máa jẹ́ Muslim Muslim ticket, láì mọ iye àwọn Christian Christian tó wà ní tó ń ṣe gómìnà nílẹ̀ Yorùbá, láì mọ iye tá ẹnìkan kan òun complain lórí yẹn. Kí lẹ bá débi, kí la bá dé? Àwa náà dẹ̀ tán àlá òkè gbogbo olú àwọn nǹkan bẹ́yẹn kó wọlé sínú ẹ̀jẹ̀ wa. Kí dẹ̀ ṣe èrò ọkàn Yorùbá wọn bí ìgbà tán force irú àwọn èrò yẹn sí wa lọ́kàn. Bí mo ṣe lè sọ pé àwọn òyìnbó wá fi ọ̀rọ̀ ẹ̀sìn balẹ̀ ayé wa jẹ́, kọ́lọ́mọ́ balẹ̀ ayé wa jẹ́, bí ìgbà tí wọ́n fi ẹ̀sìn ba ilé ayé ọlọ́mọ. Ẹ wo, mo wo ọ̀rọ̀ ọmọbìnrin kan lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí, tó ní òun wà lórí, ẹ má bínú pé mò ń yà káàkiri, ẹ má bínú pé òun ní owó kan lọ́wọ́, ₦14 million. So òun wá nǹkan tóun fi ṣe, òun ò lè bá ẹ̀dá Ọlọ́run kan sọ, òun ò lè sọ fún ìyá òun, òun ò lè sọ fún anybody, ṣùgbọ́n òun máa ń rí pásítọ̀ òun bí Ọlọ́run ni. Kò sí nǹkan kan tóun fẹ́ ṣe láyé tóun ní sọ fún pásítọ̀ òun, nǹkan tóun lè sọ fún àwọn òbí òun, tóun lè sọ fún anybody nínú ìran òun, òun sọ fún pásítọ̀ òun. Ó lóun wá gbéra, ó lóun fẹ́ ra property kan gbà yẹn. So òun fẹ́ offer àwọn ní owó yẹn káwọn ọmọ sàrùkù díẹ̀ díẹ̀, wọ́n làwọn ò gbà. Ló bá pe pásítọ̀ òun, ló bá sọ fún pásítọ̀ òun pé, "Pásítọ̀, ẹ gbà òun o, ọ̀ràn ti dé, wàhálà dé o. Òun fẹ́ ra property kan, iye báyìí ni owó tó ní lọ́wọ́, iye báyìí dẹ̀ ni wọ́n fẹ́ gbà, wọ́n dẹ̀ sọ pé wọn ò lè ta." Onípakátí èèyàn máa dáhùn lọ́ba ní, "Ẹ ok, send the money to my account." Àwọn lòun wá sọ pé, "Ah, pastor, kó wọ́n send the money to your account, báwo ló wá bí tó ń bí lórí pé, ah, so trust òun ni, so òun lè dà ẹ́ ni?" Ó lè sọ pé no, so trust òun ni, àwọn trust yín. Kí wọ́n á ní èkó ẹ̀tọ́ tó ń béèrè, òun ní ibi tóun lè bẹ́ẹ̀ fi sí tí wọ́n fi máa ṣòwò, tó jẹ́ pé wà ó kéré jù, wà á máa gba 1 million lóṣù, wọ́n á dẹ̀ máa fún wọn ní 1 million tiẹ̀ lọ. Ìgbà tí o bá dẹ̀ gba bọ́jẹ́ 6 months ló fi lọ́ọ̀jì ẹ̀, tí owó ẹ̀ bá pé tó gba 6 million pé, wàá withdraw the whole 14 million rẹ, wàá tún withdraw ẹ̀ lódìdí. Ó ní inú tó náà bá dùn, ló bá dance to the pastors to excuse her. Ó sọ ní tójú òun rí pé òun ọ̀nà alábàárò kan, ṣé bàbá tó wọn fọ̀rọ̀ lọ, ṣé àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò tó wọn fọ̀rọ̀ lọ, tó ń fi ṣe nǹkan tó ń ṣe yẹn, sáwọn ló máa lọ sọ̀rọ̀. Òun wá dààmú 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 kọ́lọ́hún tó gbé òun kó ẹnìkan l'Àbújá, kẹ́ni yẹn l'Àbújá kó tó bóyá ó lè ṣe pẹ̀lú àwọn kí ni wọ́n kọ́rọ́kọ́ ẹ̀, EFCC. So kó tó di pé EFCC ní Lagos State wá bá a ṣe iṣẹ́ yẹn, tọ́lọ́run wá jẹ́ wọn orí iṣẹ́ yẹn ṣe. Síbẹ̀síbẹ̀ náà, promise ni yóò máa san yẹn báyìí. Wọ́n ní ó ti ọjọ́ kan wà tó san 3 million. Wọ́n mo kélekèlé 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 sìn ló sàn san Owó yẹn, ìyẹn náà mo mọ̀ pé tí kì í bá ṣe wípé ọ̀gá wọn lókè ló pè àwọn EFCC yẹn, ó ṣeé ṣe kí mi ò condemn EFCC o, but ó ṣeé ṣe kí àwọn náà, káwọn náà gba tí wọ́n gbà lọ́wọ́ pásítọ̀ yẹn, kí wọ́n máa da obìnrin yẹn láàmú, torí àìmọye irú ẹ̀ láti rí. Kì í ṣe gbogbo yín náà lè dá. Ẹ má bínú pé mo ní ẹ̀ dá. Àwọn tí ò dá wà nù yín, wọ́n tiẹ̀ pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dá dẹ̀ wà nù yín. Ẹ rí i pé bí mi ṣe máa ń sọ nìyẹn. Gbogbo ibi tẹ́ ẹ bá ti rí fake, original wà. Gbogbo ibi tẹ́ ẹ bá ti rí original, fake ẹ máa wà. Nǹkan tí mo máa ń sink sí àwọn èèyàn lẹ́mìí nìyẹn, pé tẹ́ bá ti lè rí nǹkan tẹ́ bá sọ pé original ni, fake ẹ wà. Tẹ́ bá sọ pé fake ni, original ẹ wà. So now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ń bá lọ, nǹkan ò fararọ mọ́ ní Nàìjíríà báyìí o lórí ọ̀rọ̀ epo. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bí wọ́n bá ń bú ẹtù, orí á máa fọ́ awó. Ẹ̀sìsà tí ẹ bá jáde láti bá wa sọ reason tí epo tún fi wọ́n, bóyá wọ́n ń sabotage yín ni o, bóyá ìmọ̀ sí yín náà dẹ̀, nítorí tí ò bá jẹ́ ìmọ̀ sí yín, ẹ ṣe máa dákẹ́ tẹ́ máa wò. Ṣé ẹ jẹ́ a sọ pé ok, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti sá fún orí íńtánẹ́ẹ̀tì nítorí pé àwọn èèyàn ti ń sọ pé ẹ ọ́n tọ́ ara ọ́n yàgbé ara nígbà election. Ẹ jẹ́ a sọ pé ẹ ti sá fún. Ṣé kò sẹ́nì kankan tó súnmọ́ yín rárá tó ń wo íńtánẹ́ẹ̀tì ni tí wọ́n lè sọ fún yín pé epo tí wọ́n kò tó wá sí ẹnì kankan tó lè dá orí rò kó tiẹ̀ mọ́ sórí íńtánẹ́ẹ̀tì nínú àwọn tó ń súnmọ́ yín tí wọ́n wà ní ìjọba láti wọ́n lè sọ fún yín pé bàbá, epo nǹkan báyìí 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 tó ti ń ṣẹlẹ̀ sọ́rí ọ̀rọ̀ epo? Kò sí ẹni irú ẹni yẹn tí kò sí. Now, ẹ wo, ìkìlọ̀ lèmi fẹ́ ṣe. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo máa wà nínú àwọn tí ó wà forefront láti criticize yín to any length, to any length, torí mo pẹ̀lú àwọn tó gbé yín lórí ipò. Mo mọ gudugudu méje yàyà mẹ́fà tí mo ṣe ń gbà yẹn. Mi ì sì gba sísì lọ́wọ́ yàrá ya anybody. Ẹni tó bá gbowó lọ́ọ̀, mo ní kó jáde. Èmi ń ṣe tèmi torí èrò ọkàn mi ni pé ok, gbogbo àwọn nǹkan tí àwọn bàbá tó bí wa ò struggle fún, táwa fi tí irú àwa fi ń jẹ gbogbo ìyà tá à ń jẹ yìí, tá a fi ń jẹ, táwọn bàbá wa tí wọ́n ti wá lọ yẹn tán struggle fún, sáwa náà tó wá fi nǹkan sí ẹ sílẹ̀ kó rí mi bẹ́ẹ̀, káwọn ọmọ kéékèèké tiwa táwa ń bí sìn tó jẹ́ pé jẹ́jẹ́ wọn ni wọ́n wálé ayé, káwọn náà tó wá inherit gbogbo orí burúkú tó wà lẹ́yìn. N tó lé èmi lọ sí Yorùbá Nation gbà yẹn nìyẹn, tí mo abandon owó tí mo lè rí gbà lọ́wọ́ olóṣèlú torí àsìkò election ni tí mo lè rówó gidi gbà lọ́wọ́ yín. Mo abandon yẹn, mi ò mo kọ etí ọ̀gbọ́n sí yẹn. Mo wá fèsì bí ọjọ́ ọ̀la àwọn ọmọ kéékèèké tá à ń bí lónìí ṣe máa dáa, bí ìyà táwa jẹ yẹn bí ó ṣe mọ lórí tiwa tí ò ní extend lórí àwọn ọmọ wa. Mo wá mú yẹn pọ̀n. Kò sí èbú táwọn ò bú mi tán. Àwọn èèyàn tó ń bú mi dè ní, even tí n bá ṣe nǹkan kan tó dùn máwọn èèyàn, tínú wọn dùn, tí wọ́n torí sẹ tí mo táwọn èèyàn tí mo ń rí comment tó àwọn comment dùnú burúkú burúkú, mi tó ní sáláì rí bíi méjì mẹ́ta. Ẹ̀yin náà nìyẹn. Ah, bàbá bàbá mi lọ́kàn. So gbogbo oríṣiríṣi nǹkan yẹn, eyín léde fún wọn lọ́rọ̀ sọ, ẹ fún wọn lọ́rọ̀ sọ náà ó. Tó bá yá, gbogbo nǹkan ń pè yín làwa náà máa pè yín. Èrò ọkàn tàwa ò fi tí ì mọ̀ ṣerú ẹ̀ ni pé àgbàlagbà làwa. Tí ọmọdé méjì bá gégi inú igbó, àwọn àgbàlagbà sì máa ń wo ibi tí ó wò sí. Ibi tó bá fì sí ni wọ́n fi máa ń mọ ibi tí ó wò sí. Tó ti yé yín? So sùúrù táwa náà ń ṣe é sìn, sùúrù tó lọ́jọ́ ni pé à ìjọ wo lẹ dórí ipò náà, ìjọ wo lẹ dórí ipò náà, ìjọ wo lẹ dórí ipò náà. Ṣùgbọ́n a ní máa sọ eléyìí náà lọ títí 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 gbogbo ayé wa. A mọ̀ pé ok, ẹ ti fi owó lé epo, a dẹ̀ rí iye ta. Ok, kí n tó kúrò Nàìjíríà, ilé epo NNPC tí àwọn ọmọ mi ti máa ń lọ ra epo sí generator, tèmi náà ti máa ń ra epo sí inú mọ́tò mi, 580 ni wọ́n ń tà. Nígbà táwọn ọmọ mi sọ fún mi ń jẹta pé 700 plus làwọn ń ra epo. Ah.
Mo fẹ́ lè máa ṣe pé kí ló àbó àṣẹ ẹ̀ mọ́ tẹ́ ẹ̀ sọ sá, but nítorí mo trust àwọn ọmọ mi ló jẹ́ kí n gbà bẹ́ẹ̀. Kò sásọ̀rọ̀ sí pé kò tó ti lé ní iye yẹn báyìí. Nígbà tí wọ́n ní àwọn suburb tán ni wọ́n ti ra epo ní 1,000, àná wọ́n lépo ti di 1,000 láwọn area kan. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀sìn wà láyé, ẹ̀ tí ì kú, ẹ̀ẹ́dẹ̀ jáde kẹ́ ẹ báwọn èèyàn sọ̀rọ̀ ju ẹ̀jẹ̀ ọlọ́yà ní kójó lówó. Ẹ̀ẹ́dẹ̀ jáde kẹ́ ẹ báwọn èèyàn sọ̀rọ̀, kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé inú ti yín náà dùn sí. Àbí ṣé gbogbo akọ́lá mọ̀ pé ìjọba orílẹ̀-èdè ní ọmọ fẹ́ yín lépo ni? Ṣé gbogbo bí wọ́n ṣe ń fún yín lépo ni wọ́n fọ wa tálíkà náà lépo ni? Bíjọba ò tiẹ̀ fún yín lépo, bí kọ́ máa tepo ní 500, kọ́ máa ta epo ní 1,500 per litre, epo ìjọba lẹ́ẹ̀ máa lò. Ìjọba ní ọmọ fún yín lépo. Owó wa yìí náà, owó wa tá à ń dájọ́ yìí náà, wọ́n fi máa fún yín lépo náà. Ẹ jọ ṣe rí, there is limit to human endurance. There is limit to human endurance. Lẹ́nu ọjọ́ tí mo kú ní àwọn èrò tí mò ń gbọ́, ìró ìbànújẹ́ ni, ìró ìbànújẹ́ ni. Lálẹ́ mọ́júmọ́, mo fi Ọlọ́run Lédùmarè búra, mo fi Ọlọ́run, mo tún fi Ọlọ́run ṣe pé tí n bá parọ́, àwọn ọmọ mi á ṣàgbọ́, wọn á máa rò lọ́kàn wọn pé àtúrò irọ́ ni bàbá àwọn, because wọ́n á mọ̀ pé irọ́ ni mò ń pa. Wàláhì, epo 5,000 ni mo máa ń rà lálẹ́, every day, every day, torí kò sí náà. Kò bọ́yá wọ́n bá múná wá, ó lè lo 15 minutes, 10 minutes, ó lè mọ́ lo 3 minutes, wọ́n mú lọ. Ẹ tó lè má rí for the next one month. Ibi tí mo ti ẹ̀ ń gbé sìn lẹ́yìn ẹ̀ kíná korúkọ lẹ́yìn bíúrì, kò tiẹ̀ sí náà ń bẹ̀ rárá rárá ni. Ẹnugbà tí mo kó síbẹ̀, bíi mo ti lò bíi oṣù kan bẹ̀ kó tó di pé mo wá sí Amẹ́ríkà. Mo ti lò bíi oṣù kan, wàláì, bóyá mo rí náà bí ẹ̀mẹ́ta. Rí náà bí ẹ̀mẹ́ta yẹn, ó ṣẹ́jú ni o, kì í ṣe pé wàá fún wa náà bíi 3-4 hours kọ́ o. Wàá fún wa náà 3-4 hours kọ́ o. Gbogbo ẹ̀dẹ̀ ní kì í sálẹ̀. Ọ̀sán tí gbogbo ayé ti kú òlé, tó jẹ́ pé àfi àwọn aláìníṣẹ́ bíi tiwa nìkan la máa wà nílé, la máa rí iná yẹn pé wọ́n ṣẹ́jú iná yẹn lọ́sàn-án, tàbí wọ́n ṣẹ́jú ẹ̀ rọ̀lẹ́, tàbí wọ́n ṣẹ́jú ẹ̀ lálẹ́. Then tán bá ti wá fẹ́ lọ gba owó lọ́wọ́ àwọn èèyàn, pàápàá jùlọ, ṣe mọ̀ pé majority àwọn èèyàn, over majority àwọn èèyàn ni ò tí ì ní mítà sí, tí ò tí ì ní prepaid meter. Under must wọ́n dẹ̀ san iye, torí ibi lẹ́tẹ̀mí náà ti kúrò, iye tí mò ń san bẹ̀ every month, iná ò bá tiẹ̀ mọ́ ṣẹ́jú níjọ́ kan báyìí, every month wọ́n láti san iye owó yẹn. Ẹ dákun, àpò ta nìyẹn lọ? Sápò gọ́fìmẹ̀ntì ní lọ ní àbápò àwọn òṣìṣẹ́ NEPA? So ẹ ti jẹ́ kí gbogbo orí burúkú yẹn wà ní gbogbo sector káàkiri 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 káàkiri. Wọ́n create ẹ̀ fún yín, bóyá ilẹ̀, bóyá ìjọba ló dẹ̀ create ẹ̀ fúnra wọn ni, kò yé mi mọ́ báyìí, torí pé tí kì í bá ṣèjọba ló ń create ẹ̀ fúnra wọn, kò sí nǹkan tó disturb ìjọba yìí láti jáde láti wá condemn gbogbo tó ṣẹlẹ̀ yìí. Ẹ máa sọ pé lẹ́nu ọjọ́ 3 la gbọ́ pé wọ́n fẹ́ ṣe price control, wọ́n fẹ́ ṣe price control. Àti ìgbọ́n kankan lórí ẹ̀dẹ̀ ni, àìgbọ́n kankan lórí ẹ̀dẹ̀ ni, nítorí pé níta ẹ fẹ́ ṣe price control yìí lórí náà, ẹ̀yin náà lẹ kó sí warehouse tàbí ní store ibi tẹ́ ẹ ti ń tà, ẹ̀yin náà lẹ ní, ẹ kàn máa fi èèyàn bójú mbẹ̀ ni. So kò ní rọrùn fún yín láti dá price orí nǹkan tẹ́ ń tà padà. Gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ó mú. Gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀, béèyàn ò mú, Ọlọ́run ó mú. Kí ló dé? Ṣé ẹ fẹ́ fara ni wá pa ni? Ṣé ẹ fẹ́ ká tó dìgbà tí a bá ń rí òkú ebi ní títì ni? Ẹ dákun, torí Ọlọ́run, tírú èmi yìí bá bẹ̀rẹ̀ sí ní pariwo irú ìnira yìí, tí mò ń ra epo 5,000 daily, ẹ̀sìn iye tó jẹ́ lóṣù. Ẹlòmíì nídìí 1,000 lójúmọ́ léèdè tí ó fi bọ́ ìyàwó àtọmọ tàbí tí ó fi bọ́ra ẹnu ara ẹ̀, one common 1,000 tó ọmọ ọgbọ́n tó máa ń dá sí bọ́ kò rí. Owó táwa ná lórí epo yóò dàbí waste lójú ẹ̀.
So tírú àwọn yẹn, ẹ dákun, kí ni kó ṣẹlẹ̀ sírú àwọn yẹn ń sìn pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí? Ọlọ́kadà fowó lépo. Irú wọn yẹn ń sìn, tó bá fẹ́ rìnrìn bíi 5-6 kilometre, ẹlòmíì ẹsẹ̀ ni ó kò sí ìrìn 5 kilometre níbi tí ilé ayé lajú délé nìyí. Ẹsẹ̀ ni wọ́n mọ̀ fi rin ìrìn 5 kilometre yẹn because they cannot afford to pay ọ̀kadà. Nígbà tí mi kébi tó kù létún nìyẹn o. Ẹ wá wo, ẹ wá, ẹ wá, ẹ wo iye táwọn ọlọ́kadà àti àwọn commercial vehicle máa ra epo sìn. Ẹ wo iye tí wọ́n mú wá fi lé owó mọ́tò báyìí lọ́wọ́lọ́wọ́. Ìyá mélòó ló fẹ́ lè afford ẹ̀? Tí o bá jẹ́ pé kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, tí ẹ̀ ń ṣe dáadáa fún mi, tẹ́ ẹ jẹ́ kébi ó pa mí, àtàwọn ọmọ tí Ọlọ́run fún mi, tí mo kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àdúrà àwọn ọmọ tọ́lọ́run fún mi. Tí o bá sí irú yín yẹn, ẹ sì sà, ìbánira fúnru wa yìí náà, ìbánira kọjá bó ṣe yẹ, ìbánira kọjá ìnira. Ṣùgbọ́n kí lèèyàn ṣe fẹ́ ṣe báyìí? Kí la ṣe fẹ́ ṣe tí ìnira bá fi ń bá irú wa? Ṣẹ̀pọ̀ àwọn míì ti kú. Gbogbo àwọn tó bá dẹ̀ kú lórí ìnira tí ìjọba fi ń ní wá lára yìí, wàláì, wọ́n béèrè ẹ̀san wọn lọ́wọ́ yín. Ọlọ́run ó béèrè ikú tó pa wọ́n lọ́wọ́ yín. Ẹ mọ yẹyẹ tó kú jọ́sí nígbà tí Emefiele tó ń block owó, tó ń ṣe gbogbo ẹ̀. So ẹ mọ iye àwọn èèyàn tó kú, ẹ mọ iye àwọn èèyàn tó kú, tó lówó ní, tó sì lówó ń báǹkì, tí ò rówó ẹgbà láti ra láti gba ìwòsàn ara rẹ̀. Ó ló lówó ẹ̀ tó wà báǹkì o, tí ò rí gbà. Ẹ mọ iye àwọn èèyàn tó kú nígbà yẹn. Now, èyí náà tó wá gba ọ̀nà míì ń fara ní wá báyìí. Èyí náà ti ń gba ọ̀nà míì fara ní mẹ̀kúnnù báyìí. Mẹ̀kúnnù ò jẹ́ nǹkan kan lójú yín mọ́. So gbogbo bíyà yẹn, bẹ́ẹ̀ bá ṣe ń rọ̀yà yẹn lé wa lórí, bá a bá ṣe ń complain tó, ẹ̀ tiẹ̀ wá tó nílé jáde láti wá báwọn èèyàn sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ṣé ẹ fẹ́ kí wọ́n máa sọ pé shame on us ni, àwa tá a tẹ̀lé yín, àwa tá a nígbàgbọ́ pé kìíní? Ṣùgbọ́n èmi, gbogbo ayé ló mọ̀ mí. Béèyàn sọ jù bẹ́ẹ̀ lọ, ó lè mọ wà ní mind mi pé wọ́n ń sọ bọ̀, kò ní nǹkan kan fi mí ṣe, torí pé ntẹ̀yìn bá sọ ń pa àrùn yẹn pé ẹ̀yin náà lẹ́gbọ́n débẹ̀, ẹ̀yin náà ni àwa lọ́kàn. Gbogbo bẹ́yẹn bá ti wulẹ̀ sọ tó gbà tó o kúkú tọrọ owó oúnjẹ lọ́wọ́ ẹ̀, ntọrọ owó oúnjẹ lọ́wọ́ mọ̀lẹ́bí ẹ̀. So tó bá ń sọ ọ̀ ń sọ kò mi ò ń mi ò kò kí ń wù mí láti ẹ̀ tí máa dáhùn sí irú àwọn nǹkan yẹn mọ́, because ńgbà tó bá ṣe fídíò tí a ní èèyàn bíi àìmọye thousand wò, ẹ jẹ́ ká sọ pé nínú wọn, ká wá sọ pé 1,000 péré, tàbí ẹ jẹ́ sọ pé 300 ní àwọn messages tó rí, 300, no, 300 tí 297 tí wọ́n yìn ẹ́, tí wọ́n ń ṣàdúrà fún ọ, ta tó rẹ́ni tó ń ní send account number, ẹ jẹ́ ń send nǹkan sí yín, tí wọ́n dẹ̀ ń ṣe. So wá yẹ ká ka ọ̀rọ̀ tí èèyàn mẹ́ta sọ kún nínú 300? Bẹ́ẹ̀ ìjọ tí wọ́n bí wa àti bí àti ire náà bí pẹ̀lú wa. So gbogbo ẹnikẹ́ni tó bá expect ire nìkan tí ò fẹ́ ibi ń bẹ̀, orí burúkú ni. Ire tí ò lè tọ́jọ́ ni, ire tí ò lè tọ́jọ́ ni. Torí téèyàn bá bímọ lẹ̀, tí kò bá tí ì bí ibi yẹn, wọ́n máa sáré káàkiri ni, wọ́n ò ní tí kí ẹ̀ pé wọ́ ọmọ. So ibi tá a fi ṣe àkàwé nìyà mọ̀ pé nǹkan máa ń le, ṣùgbọ́n tó bá le, ẹ ṣiṣẹ́ lórí líle tó le yẹ bọ́. Kẹ́ ẹ tó ṣiṣẹ́ lórí líle tó le yẹ, ẹ jẹ́ káwọn èèyàn mọ reason tó fi le. Bóyá fault yín ni o, bóyá fault àwọn saboteur ni o. Bọ́ ń sìn ṣé wàá jáde ń sìn, ẹ wàá sọ fún wa pé àwọn saboteur ni, nígbà tí ọ̀rọ̀ epo ti di ntọ́dà yẹn látìgbà tó ti dá yìí, tẹ́ẹ̀dẹ̀ sọ nǹkan kan, tẹ́ẹ̀nì kankan ò jáde, Minister for Petroleum ò jáde, ẹnì kankan ò ṣe nǹkan kan, fẹ́fẹ́ ẹ ẹ ẹ kí náà korúkọ ẹ, president ò jáde, ẹnì kankan ò jáde láti presidency kò sọ̀rọ̀, kó jẹ́ ká mọ̀ pé nǹkan báyìí ni president sọ o. Kí ló burú nu kí president gan jáde kó ṣe press release lórí eléyìí? Kí president gangan fúnra rẹ̀ jáde kó ṣe press release lórí eléyìí, kí ló burú mẹ́? Ẹ dákun, kí ló burú? A máa bú, à ń bújọba Buhari pé kì í sọ̀rọ̀ ọdún. Lóòótọ́, ìyẹn worse jẹ́lẹ̀ lọ.
Ṣùgbọ́n sẹ́yìn náà fẹ́ farawé ni? Sẹ́yìn náà fẹ́ máa ṣe bí rẹ̀ ni? Ṣé tí nǹkan kan bá ṣẹlẹ̀, tẹ́yìn náà rí i pé nǹkan yìí ò dáa, kí ló burú nínú kẹ́yìn náà wá condemn ẹ̀ lójú wa, ká tiẹ̀ mọ̀ pé òkè kì í ṣe president ló ń fi ìnira yẹn bá wa intentionally, pé àwọn bóyá bí àwọn rivalry kìíní wọn ló ń fi ìnira yẹn bá wa? Ṣé bá mọ̀ bẹ́ẹ̀ bó ṣé ẹ bẹ́ẹ̀ bá jáde sí, ṣé kò ti já sótì jù kí wọ́n jáde sí, kí ẹ máa sọ fún wa pé ẹ̀yin kọ́ báyìí lórí báyìí lórí bó? Síbẹ̀síbẹ̀ náà, tẹ́ ẹ bá sì jáde, tẹ́ ẹ bá sọ fún àrísìn tí ọ̀rọ̀ epo fi rí báyìí, tẹ́ kẹ́ pé ìdí báyìí lọ́rọ̀ epo fi rí báyìí o, tẹ́ ẹ bá sì lè sọ yẹ fún wa, ó sì tún ṣe é fi wé mọ́, torí pé mi ò rí reason kankan. Ẹ̀yin lẹ sọ fún wa ń jọ sí pé ẹ ọ̀kan náà àwọn refinery wa, ẹ ti tún ṣe, ẹ dẹ̀ ní yóò bẹ̀rẹ̀ ẹsẹ̀ ní week yẹn. That is one or 2 weeks ago, 2 weeks àbí 3 weeks, 2 or 3 weeks ago lẹ sọ yẹn fún wa tí wọ́n ti ń gbọ́n epo ń bẹ̀. Ẹ dákun, ó ṣe wá jẹ́ pé ìgbà tí refinery tiwa kan bẹ̀rẹ̀ ẹsẹ̀, ìgbà yẹn lepo wá tún wá wọ́n, lepo tó wá fẹ́ times two iye tí wọ́n ń rà? Àbí ìgbà tí wọ́n bá repo 1,000, àwọn èèyàn repo 1,000 sí, tó yẹ pé price control tẹ fún wa ní five ní àwọn NNPC tán tà ní 580, táwọn kan dẹ̀ ń rà ní 1,000. Irú country wo la wà yẹn? Tọ́bọ̀ wá yá, ẹ máa sọ̀rọ̀ against pé káwọn èèyàn mọ̀ jápa, káwọn èèyàn mọ̀ jápa. Gbogbo àwọn èèyàn tó fẹ́ jápa, tí wọn ò ní owó, tí wọ́n gba ojú omi, tí ẹ̀mí wọn rá síbẹ̀, á béèrè ọ̀rọ̀ wọn lọ́wọ́ yín. Ọlọ́run ó béèrè, Ọlọ́run ó fi ọ̀rọ̀ wọn bí yín, because tára ọba ní wọ́n, tí kì í bá ṣe pé ara ní wọ́n ni wọ́n fi ń sá lọ. Tára ọba ní wọ́n, wọn ò ní sá lọ. Even àwọn èèyàn tó ní tó nífọ̀ tó lè kánná nílùú òyìnbó yìí náà, in diaspora, tí wọ́n ń jẹ tán, mu tán, tán dẹ̀ wà òkè, ilé bàbá wọn náà wu àwọn náà lọ náà. Kì í ṣe pé ilé bàbá, kì í ṣe pé gbogbo èèyàn ní Nàìjíríà wù lọ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, gbígbé ibi báyìí kò dùn mọ́ wọn nú. Wọ́n dẹ̀ ti ní tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n tiẹ̀ lè fi dá sẹ́lẹ̀, wọ́n lè wálé. Bóòlù Ọlọ́run ṣe ní béèrè lọ́wọ́ yín? Ẹ máa pariwo pé àwọn ọmọ yín ò wálé, àwọn ọmọ yín ò wálé. Bóòlù, ṣé wọ́n fẹ́ kú sínú ebi ni? Ṣé àwa tá a wà nílé, wọ́n ń gbúrò ayọ̀ lọ́dọ̀ wa ni wọ́n wá? Ṣé wọ́n ń gbúrò dùnú lọ́tọ̀dọ̀ tí àwa tá a wà nílé làwọn ọmọ bọ̀? Ẹ wo fídíò yóò ní gùn rárá rárá. Ọ̀rọ̀ epo tí mo gbọ́ yẹn ni mo kàn fi súré jáde. Ẹ̀yin èèyàn mi ní Amẹ́ríkà, ẹ má bínú, ẹ rí pójú mi tó korò. Èmi tí mo ṣe ṣe comedy kìnní kan kékeré fún yín, tí gbogbo inú yín ṣe ẹ̀dọ́, táwọn èèyàn ń sọ oríṣiríṣi, tí wọ́n táwọn èèyàn ń bá mi dunnú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá ní access sí àwọn ìjọba Nàìjíríà, ẹ bá wa bá wọn sọ̀rọ̀, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Tí tálíkà bá yarí tán, apá olówó ò ní ká o. Gbogbo tẹ̀ ń kó pamọ́ yẹn, wọ́n ó loot ẹ̀ ní o. Ṣé mọ̀ pé wọ́n ti loot àìmọye ìgbà náà, ti loot sẹ́yìn? Ṣé pé èèyàn ò rí wọn control mọ́? Omi kékeré lódò rẹ lásì o. Tọ́ba tẹ́ ẹ bá ṣe tí nǹkan irú tó ṣẹlẹ̀ ní kí náà porúkọ ẹ̀ nígbà tí wọ́n ń campaign against àwọn, kí náà porúkọ, SARS, EndSARS yẹn, tó bá tún lọ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, bàbá, èmi ò bẹ́ lọ́n kí sọ́jà padà gbàjọba lásìkò tá a wà yìí o. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn kan ti ń finú bẹ́ lọ́n kọ́ lọ́n kí sọ́jà gbàjọba? Bó tilẹ̀ jẹ́ pé nǹkan burúkú ni. Ṣé ń sìn àti ẹ̀gbọ́ aṣáàgbọ̀ pé ẹ̀ṣá àti ẹ̀ ń discuss nǹkan kan ní Federal House of Assembly bíi Rep and Senate. Bó tilẹ̀ jẹ́ pé àwọn náà tán bá ti dé òkè yẹn tán, Ọlọ́run ọmọ tẹ́ fi ń control ọpọlọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àwọn tó ń ṣe dáadáa wà nínú wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, Ọlọ́run ọmọ tẹ́ fi ń control ọpọlọ wọn, ọpọlọ wọn ó di dúdú padà ní. Gbogbo táwọn náà ń complain sí kan tó lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin yẹn, wọn ò ní lè complain wọn. Àti ẹ̀ gbọ́ pé ìjọba tiwantiwa yìí, wọ́n tiẹ̀ sì debate nǹkan tá a fẹ́ ṣe. Tí sọ́jà ò ní debate, kò sí debate. Ntẹ́ yọ ẹnìkan bá ti rò pé òun fẹ́ ṣe náà ni ó force lórí gbogbo wa. So àwọn kan máa bẹ lọ́hùn ìjọba ológun. Ìjọba ológun yìí ṣe ìjọba o. The worst nínú ìjọba àwọn ara wa, ó better times 200 ìjọba ológun.
So ẹ ti ń jẹ́ káwọn èèyàn fọkàn rorò kúrò, ẹ ti ń jẹ́ káwọn èèyàn ronú gba ọ̀dọ̀ ìjọba ológun lọ, nítorí pé ẹni tára bá ti ní jù, bígbà tá a bá ń lé ewúrẹ́ lọ, tó bá kan ògiri ni yóò yí padà ni, torí kò lè fọ́ orí ẹ̀, ò lè fọ́ ògiri, yóò yí padà sí ẹ tó ń lé ni. So ìnira yẹn ti pọ̀ jù, ìnira yẹn ti pọ̀ jù ní Nàìjíríà báyìí. Ẹ wá nǹkan ṣe sí torí Ọlọ́run, ẹ wá nǹkan ṣe sí. Ọlọ́run ní báyọ̀ yín jẹ́, ojú òní tì yín. Ẹ̀yin èèyàn mi àti lamẹ́ríkà àti ní Áfíríkà àti ní gbogbo diaspora pátápátá tí mo bẹ̀rẹ̀ comedy fún ní àná, comedy yẹn ó máa lọ bẹ́ẹ̀ ni, yóò máa lọ bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ bẹ̀ ẹ̀yin náà pé ẹ máa bá mi wò ó, ẹ dẹ̀ tún máa appreciate mi bẹ́ẹ̀ ṣe ń appreciate mi yìí. Ẹ dẹ̀ máa bá mi báwọn èèyàn sọ̀rọ̀ náà kán bá mi subscribe. Comedy yẹn yóò máa lọ bẹ́ẹ̀ ni. So tí ò bá jẹ́ pé eléyìí tí mò ń ṣe yìí tí mo fẹ́ kí wọ́n bá mi upload nísinsìnyí, nítorí pé tí mo fẹ́ kán bá mi lọ upload lénìí, nítorí wípé tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn tèmi náà dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí. Otherwise, comedy film kan ní àbá tún jù lálẹ́ lénìí, but lẹ́yìn eléyìí ń sìn, á tó padà sórí comedy wa. Eléyìí lè máa lọ títí tí màá fi ju comedy. Mo ti ṣe àwọn comedy bíi méjì mẹ́ta sílẹ̀ tá a kàn máa máa jù sí yín. So gbogbo ìgbà tí mo fi wà ní ìlú Amẹ́ríkà yìí, màá máa múnú yín dùn, inú yín ò ní bàjẹ́, inú yín ò ní. Màá máa gbé gbogbo gbogbo jákujàku tá à ń gbọ́ níbi tẹ́ ẹ̀ ń run owó yín sí, pàápàá jùlọ ẹ̀yin diaspora, ibi tẹ́ àwọn tẹ́ ẹ̀ ń run owó yín lé lórí, àwọn mọ̀lẹ́bí yín tẹ́ ẹ̀ ń run owó yín lé lórí, gbogbo jákujàku tẹ́ ẹ̀ ń gbọ́ ń bẹ̀ yẹn, irú àwọn ọ̀rọ̀ tèmi, irú àwọn comedy yẹn ni ló lè relieve mind yín. But nígbà tẹ́ bá tún wo comedy ọ̀tán náà, sẹ́yìn tó ní padà ronú ibi tó náwó iyebíye lé lórí? Mo sáà bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, Ọlọ́run ní báyọ̀ yín jẹ́, àní fojú sunkún ara wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ìjọba, ẹ jẹ́ ká ṣe dáadáa o, ẹ jẹ́ ká ṣe dáadáa o. Wọ́n ti ń blame àwa tá a tẹ̀lé yín o, wọ́n ti ń blame àwa tá a introduce yín sí gbogbo tá a tẹ̀lé tó kó o. Ẹ jọ̀ọ́, lóòótọ́ àfọwọ́ ẹnìkankan tẹ ẹ kínní, kálukú ló dẹ̀ ní right sí opinion rẹ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ káwọn èèyàn ó blame wa púpọ̀ lórí opinion. Wọ́n ti ń blame wa already, wọ́n ti blame wa rẹpẹtẹ, ṣùgbọ́n tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní sí dáadáa, àwa náà rí nǹkan kan tá a lè máa sọ fáwọn yẹn pé só tán yín, ṣebí ilé ìjọba mẹ́ta ilé ń bú wa, ṣẹ̀sì tí rí nǹkan tẹ́ ń fẹ́ àbẹ́ẹ̀ tí rí nǹkan tẹ́ ń fẹ́. Ẹ ní àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ lè ṣe tẹ́ fi lè sọ ìlú ìdẹ̀rọ̀ náà. Ẹ̀yin náà ń wá sílùú òyìnbó. Ẹ wo, kò ní jù bẹ́ẹ̀ lọ yẹn ní ojú òní tiwa àdélébárí àrìnàkórè àkòyà ibi. Comedy yẹn yóò máa lọ bẹ́ẹ̀ ni, yóò lọ fà. Sokoti car wash yẹn, kódà èyí tí mo ṣe tí ò jẹ́ mọ́ car wash, car wash yẹn náà ni máa attach ẹ̀ mọ́. Ọlọ́run ní báyọ̀ yín jẹ́, ojú òní tì yín. Tí very very soon, ẹ tún wo another comedy bẹ́ẹ̀ ládẹ̀ máa wò lọ. Kò dẹ̀ ní disturb àti máa sọ gbogbo ohun tí mò ń mú wá fún yín láti sọ ilẹ̀ Yorùbá dọ̀kan tàbí láti mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá. Mi ní sáláì máa sọ fún yín lọ, màá máa fi lára wọn láàrin ni. So comedy yẹn, tẹ́ bá rí comedy lẹ́yìn ọ̀rọ̀ elépo tẹ́ gbọ́ tó kó yín lẹ́yìn lọ́kàn sókè, ẹ̀ tán rẹ́rìn díẹ̀. Ojú òní tiwa.